Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ ti yanjú báyìí o. Ó ti yanjú.
But Báńgbọ́lá ò tiẹ̀ tún wá mọ́ o, ò jẹ́ ká mọ̀ ìgbà tó lọ sìnkú ìyàwó ẹ̀. Ṣebí màá dẹ̀ bá ẹ lọ. Dúró, níbo ló tiẹ̀ ká ìyàwó ẹ̀ mọ́ náà? Níbo ni Dání Ewu ká ìyàwó ẹ̀ mọ́?
Inú yàrá rẹ̀ náà ni.
Ah! Ó mà ṣe o. Ó tiẹ̀ dúpẹ́ pé kì í ṣe ní ojú títì ló pa sí. Inú yàrá yẹn náà dáa. Òkú àṣírí nìyẹn. Àwọn èèyàn kàn rò pé ó fọwọ́ rọrí kú ni. Ìgbà wo lè máa sín?
A ò tíì sìn. Kò tíì yá báyìí.
Wo, ó tiẹ̀ dáa báyìí. Ó dáa báyìí. Fi sílẹ̀ sínú mọ́ṣúárì síbẹ̀. Tí ta fi máa plan ayẹyẹ òkú yẹn dáadáa. Tó yẹ wo Báńgbọ́lá, ọkàn mi ti di báyìí o. Mi ì tiẹ̀ kọ̀ mọ́, mi ì kọ̀ kí ó kówó balẹ̀ ayé jẹ́ mọ́. Ohun tó kú ti bàjẹ́ ti bàjẹ́ ná. Kí n kúkú fi wọ̀n ba owó tí mo ní kí n fi bàyókù jẹ́.
Chief, ẹ gbọ́, kí ló dé tí Pàdéọlá kú? Àbí Àbíkẹ́ Gbọ́dọ̀ ti bímọ ni?
Ẹ kò máa sí ní tó pè mí àti Àbíkẹ́ Gbọ́dọ̀ pọ̀ mọ́. Àbíkẹ́ Gbọ́dọ̀ bá bímọ báyìí, ó bímọ sápò ara ẹ̀ ni. Èmi ti ré kọjá sí igbá oṣù kẹta.
Ẹ́, igbá oṣù kẹta?
Ẹ́, ó mọ̀ pé ẹni tó jìn sí kòtò ó kọ́ ara yòókù lọ́gbọ́n ni. Nígbà tí mo gbọ́ irú itú tí Dání Ewu fi ọ́ pa, ẹ̀rù bá bà mí. Òwúrọ̀ ọjọ́ yẹn gan-an lèmi náà ka wọ́n ní wọn lára. N bá sọ fún pé mi ò ṣe gbá oṣù kejì mọ́. Mo ní mo fẹ́ ṣe gbá oṣù kẹta. Tó bá sá tí Àbíkẹ́ Gbọ́dọ̀ tó bá ṣàdédé yìnbọn, tí ìbọn rẹ̀ bá bà mí ńkọ́? Ó tán nìyẹn náà.
Ìyẹn ni pé ẹ ti gbígbá oṣù kẹta báyìí.
Ẹ Báńgbọ́lá, mo ti gbé, ti gbé jàre.
Báwo wá ní gbá yẹn ṣe rí ní tiẹ̀?
Àbí ó dáa náà la lè wí. Sórí nídìí ìdígbà oṣù kẹta àti rówó kọ́ ni wàhálà, àti náwó ọ̀hún ni. Èèyàn gbọ́dọ̀ wá bí èèyàn gbọ́dọ̀ wá nǹkan tètè fi rà. Bí èèyàn ò bá rí nǹkan fi rà, kó kó sínú páálí, á kó lọ sí ibi òde àríyá, ìyẹn á lọ máa lẹ̀ mọ́ onílù lórí. Bí èèyàn ò bá dẹ̀ rí òde àríyá lọ, èèyàn á kówó ọ̀hún sínú àpò ṣakaṣaka, á kó lọ sáàrin àdúgbò, á lọ máa fọn ìwóró àgbàdo.
Kí ló dé tó bẹ́ẹ̀?
Olówó àgbọ̀n ẹ̀gbẹ́ náà ń pe àwọn tó wà nínú igbá oṣù kẹta. Wo, torí ẹ̀ mo ṣe sọ wípé o ò gbọ́dọ̀ sìnkú ìyàwó ẹ̀ lẹ́yìn mi o. Wọ́n sìnkú ìyá Rónkẹ́ lẹ́yìn mi o. Jẹ́ n rówó ná o. Báńgbọ́lá, jẹ́ n rówó ná o. Jẹ́ n ríbi fọ́nwó sí o.
Lágbára Ọlọ́run, mi ò tí ì ní sìnkú ìyàwó mi báyìí.
Mo jẹ́rìí ẹ̀.
Kò tí ì yá.
Mo jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé ò lè ṣe òkú ìyàwó ẹ̀ lẹ́yìn mi. Àjọ máa ṣe ni.
Chief, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá mi pe secretary yín lórí fóònù. Mo fẹ́ bẹ̀ ní nǹkan kan.
Fẹ́ bẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀.
Ó yẹ kó ti dé. Lọ sọ́fíìsì lọ́wọ́. Elena, wo sáré ọ̀ká rẹ̀, ó ti dé. Sáré wá kíákíá jọ. Wá. Ẹ máa bọ̀. Má ti kó lẹ́tà wá, òun wọ́n gangan ni kó wá. Màá wo lẹ́tà tó bá yá. Mọ́ sòkú yẹn lẹ́yìn mi o, jẹ́ n rówó ná o. Nígbà tó náà bá dé igbá oṣù kẹta, wàá mọ gbogbo àṣírí tó wà ńbẹ̀. Ó kù ńbẹ̀. Yes, come in. Ẹni tó fẹ́ rí ẹ nìyẹn.
Jọ̀wọ́ bá mi pe ẹni tó wà ní reception yẹn wá.
Ìwọ àtẹnìkan jọ wá ni.
Èmi àtobìnrin kan ní. Mo ní kí n wá fi hàn yín.
Káì, ọmọlá. Mo jẹ́rìí ẹ̀. Mo ti fẹ́ sọ náà pé ìgbà wo ló máa wó obìnrin mi? Àbí ẹni tó kú sáà ti kú, ẹ̀yìn òkú là á jìkàrà, sósà dáa.
Ah, ó dáa gan ni o, Chief. Kódà kò yàtọ̀ sí ìyá Rónkẹ́. Ha! Chief, ṣé ẹ rí i pé kò yàtọ̀ sí ìyá Rónkẹ́?
Báńgbọ́lá, kí ló ń ṣẹlẹ̀?
Mi ò kú o, Chief. A ti mọ̀ kó máa yà yín lẹ́nu tẹ́ bá rí mi. Dání ewu wá ń tòótọ́. Ó tiẹ̀ fẹ́ pa mí ṣùgbọ́n kò rí mi pa. Ó fẹ́ yìnbọn yẹn báyìí ṣùgbọ́n kò lè yìn.
Kí ló ń ṣẹlẹ̀? Báńgbọ́lá.
Jésù Kristi ni, Chief. Jésù Kristi ló gba gbogbo agbára tó ní tí ò fi lè pa mí. Bẹ́ẹ̀ ni, ẹ wò. Ìbọn tó mú wá láti fi pa mí nì.
Ìbọn dání ewu.
Jésù Kristi ló sọ gbogbo agbára ẹ̀dá sán àtúgbàbọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, Chief. Ẹ wò. Á tún yà yín lẹ́nu pé Daddy Rónkẹ́ náà, Daddy Rónkẹ́ kú. Dání ewu yìn, ó yìnbọn sí Daddy Rónkẹ́ báyìí ṣùgbọ́n ìbọn yẹn ò bá. Ìdí ni wípé lásìkò ìgbà tí Daddy Rónkẹ́ máa ń lọ sọ́dọ̀ Dání Ewu, time yẹn gangan làwa fi máa ń gbàdúrà. Èmi àtàwọn ọmọ àti pásítọ̀ church wa àti ìyàwó àtàjíhìnrere gbogbo wa tá a fi máa ń gbàdúrà fún Daddy Rónkẹ́. Nígbà tó ń bá wà lọ́dọ̀ Dání Ewu, àwa máa ṣe sọ̀rọ̀ nínú ilé. Òun ò mọ̀ yìí pé a máa ń gbàdúrà lásìkò because àwa ti fi sí pé àsìkò tí ò bá sílé ká máa gbàdúrà. Òun ò mọ̀ pé ká máa ń gbàdúrà ní lásìkò tí ò bá sílé. Àwa náà mọ̀ pé ọ̀dọ̀ obìnrin wèrè kan ló máa ń sùn sí. A rò pé business meeting ló máa ń lọ. Chief, Jésù tèmi àti àwọn ọmọ mi gbà tá a dẹ̀ ń gbàdúrà sí, òun ló gba Daddy Rónkẹ́ lọ́wọ́ ikú Dáná Ewu o. Òun dẹ̀ ló gba èmi náà lọ́wọ́ ikú ìbọn Dání Ewu. Jésù ni, Chief.
Chief Ọlágbafẹ́, èmi ti bọ́ kúrò nínú ìdè èṣù tèmi báyìí o. Àtèmi àti ilé mi, inú Jésù Kristi la sápamọ́ sí. Bíbélì wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọ ibẹ̀, ó sì là. Mo mọ̀ gbígbọ́ sókè tẹ́ ẹ gbé ló fà á tí Pàdé Ọlá tó fi kúkú òjijì. Àmọ́ kò sí bẹ́sẹ̀ ènìyàn ṣe lè burú tó tí Jésù Kristi ò lè dáríjì ni. Ẹ kó gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ yín tọ̀ Jésù Kristi wá, á dáríjì yín, á pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, á sọ yín di tuntun. Ẹ wà níbàlẹ̀ ọkàn, àlàáfíà àti ayọ̀.
Bẹ́ẹ̀ni, Chief. Yes.
Chief, mi ò ní tàn yín o, inú ìdè èṣù lẹ wà yìí, ẹ ò sì lè bọ́ kúrò nínú rẹ̀ àfi tẹ́ bá ké pe Jésù pé kó wá yọ yín.
Exactly, Chief.
Báńgbọ́lá, Báńgbọ́lá, mo ti rìn jìnnà. Mo ti rìn jìnnà ju pé kí n padà lọ. Mo ti rìn jìnnà ju pé kí n tìwòyí padà sẹ́yìn. Mi ò fẹ́ padà sẹ́yìn. Wọ́n ní tí mo bá bojú wẹ̀yìn tí n bá ní mi ò ṣe mọ́. Wọ́n ní gbogbo ohun tí mo fi owó ẹ̀jẹ̀ kó jọ, gbogbo ẹ̀ ló máa lọ sí.
But Chief, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nù nínú ọ̀run àpáàdì? Ah, bí Sàtánì bá gba gbogbo ohun tó fún yín nítorí pé ẹ sá sọ́dọ̀ Jésù, ṣé bí Jésù ọ̀hún á sì bá gbogbo àìní yín pàdé, á tún yín ṣe, á tó bùkún yín fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni, Chief.
Báńgbọ́lá, bí Jésù bá tiẹ̀ máa bùkún mi, tó bá tiẹ̀ máa táyé mi ṣe, àwọn ẹ̀mí tó ti lọ sídìí ọ̀rọ̀ yìí ńkọ́? Àwọn ẹ̀mí tó ti lọ sídìí ọ̀rọ̀ yìí ńkọ́? Kí n tó wá sọ pé mi ò ṣe mọ́ àbí? Kí n sọ pé mi ò ṣe mọ́? Ẹ́?
Àmọ́ inú ìdè èṣù lẹ wà yìí, Chief. Bẹ́ẹ̀ ni kò sábùjá tẹ́ lè gbà Kò sọgbọ́n tẹ́ lè ta sí tẹ́bi lè bọ́ kúrò nínú ìdè yìí. Ọ̀nà kan ṣoṣo tó ṣí sílẹ̀ fún yín báyìí láti bọ́ kúrò nínú ìdè yìí ní láti sáré tọ̀ Jésù wá.
Bẹ́ẹ̀ni, Chief.
Ẹ wá sọ́dọ̀ Jésù Kristi, Chief.
Gbàngbọ́lá, mo mọ̀ ọ̀nà. Mo mọ̀ pé mo ti wà nínú ìdè kan náà. Mo mọ̀ pé mo wà nínú ìdè kan náà. Ṣùgbọ́n mo ti rìn jìnnà nínú ìdè yẹn. Mi ò lè ti wòye wá padà. Yeah, mi ò lè ti wòye wá padà. Àwọn nǹkan tó ti bàjẹ́ sẹ́yìn ti pọ̀ jù, Gbàngbọ́lá. Ah, àwọn nǹkan tó ti bàjẹ́ sẹ́yìn ti pọ̀ jù. Ah, kí n kúkú pinnu láti náwó ọ̀hún títí tí mo fi máa kú.